Ọlọ́run tóbi lọ́ba o. Fẹ̀yìn dírẹ́fà wèrè tẹ́ wàá ń gbòòrò tí wọ́n mọ̀ sọ fún yín pé ẹni sùúrù, ẹ̀ ń bọ̀ láti inú agboolé yẹn, fẹ́ wọ express. Omi ló dúró fúnra wọn yìí o. Express nu èyí tí ń bọ̀ láti agboolé wọn ni. Omi ní sùúrù fúnra wọn. Ìwo lórí ibú ọlọ́kọ̀ọ̀kan wà máa sáré bọ̀, ọkọ̀ wọ express tójú ẹ bá ti rí owó wà lánàá. Omi ló dúró fúnra wọn yìí. Ẹ̀yin náà wò, ẹ wò kan, ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò. Express nu lọ́ọ̀kan o, omi náà agboolé lélẹ̀. Ẹ wò kan bó ṣe dúró fúnra wọn tí ó lọ́rọ̀ wọn bára wọn jà o. Omi ni o tí wo èèyàn tó ní làákàyè tó mọ̀ ṣe bí ẹni tó rí ẹ burú kẹ́ ẹ lè rí orí omi tí ń bọ̀ láti inú agboolé ló ní sùúrù fún èyí tí ń lọ lẹ́sprẹ́sì yìí o.
Orí àwọn èèyàn pé kì í ṣe kékeré. Ẹ̀yin ẹ wo àfiwé ẹlẹ́lọ́ọ́ táwọn olóyìnbó máa ń pè ní metaphor tí bàbá yìí lò nínú fọ́nrán yìí. Ṣùgbọ́n ohun tá a fẹ́ gbéyẹ̀wò gangan ni pé kí ló fà tí àwọn omi méjèèjì tí ó fi jọ bí ìgbà tó jẹ́ pé wọn ò wọnú ara wọn. Ohun tó fà yìí la máa ń pè ní ìfúnpinpin. Ìfúnpinpin yìí làwọn olóyìnbó mọ̀ sí density. Ìtumọ̀ èyí ni pé ìfúnpinpin omi alámọ̀ tó ń bọ̀ láti inú agboolé yẹn pọ̀ ju ìfúnpinpin omi kejì yẹn lọ. Kí la wá ń pè ní ìfúnpinpin? Ọ̀rọ̀ yìí gangan ti ṣàpèjúwe ara rẹ̀. Ìfúnpinpin ni bí àwọn èròjà nǹkan kan bí wọ́n bá ṣe fún pọ̀ sí nínú àyè kan. Kó lè yé wa dáadáa, tẹ́ bá mú òkúta lọ́wọ́, tẹ́ mú fùjọ̀fùjọ̀ tí wọ́n máa ń pè ní foam, tẹ́ mú un náà lọ́wọ́, ìfúnpinpin òkúta pọ̀ ju ìfúnpinpin fùjọ̀fùjọ̀ lọ. Ìtumọ̀ èyí ni pé àwọn èròjà tó wà nínú òkúta wọ́n fún papọ̀ gádígádí ju àwọn èròjà tó wà nínú fùjọ̀fùjọ̀ lọ. Amọ̀ tó rò papọ̀ mọ́ omi tó ń bọ̀ láti inú agboolé yẹn, ó ti jẹ́ kí ìfúnpinpin omi yẹn, ó ti jẹ́ kó pọ̀ ju ìfúnpinpin omi tó ń lọ ní iwájú yẹn, ó ti jẹ́ kó pọ̀ jù lọ. Ìdí ẹ̀ nìyẹn tí àwọn omi méjèèjì tí wọ́n fi tètè rò pọ̀ mọ́ra wọn. Ibi ààlà tí àwọn omi méjèèjì ti pàdé ara wọn yẹn ni wọ́n máa ń pè ní iwájú, ìyẹn front, nínú ìmọ̀ òkun, ìyẹn oceanography. Ṣùgbọ́n ṣá, àwọn omi yìí sì ń rò pọ̀ mọ́ra wọn díẹ̀díẹ̀, àwa kàn lè má rí. Ìdí ẹ̀ ni pé ìròpapọ̀ wọn yẹn kò yá kánmọ́kánmọ́, ìyẹn ò jẹ́ ká lè rí pé àwọn omi méjèèjì pé wọ́n ń rò papọ̀. Ṣùgbọ́n ṣá, ohun tó lè jẹ́ kí ìròpapọ̀ àwọn omi méjèèjì yẹn tún yá kánmọ́kánmọ́ sí ni pé tí ìdàrúdàpọ̀ bá wáyé, ìdàrúdàpọ̀ làwọn olóyìnbó máa ń pè ní turbulence. Bí àpẹẹrẹ, tí atẹ́gùn alágbára kan bá ṣẹlẹ̀ tó wá ro àwọn omi méjèèjì papọ̀ mọ́ra wọn gbùdùgbùdùgbùdù, ó ṣeé ṣe kí ìròpapọ̀ wọn yẹn kó tún yá ju bí a ṣe ń wò yìí lọ. Ọ̀nà kejì tó tún lè wáyé ni pé tó bá jẹ́ pé omi tí ń bọ̀ láti inú agboolé yẹn náà, tó bá ṣe pé ìkanra lòun náà ń bá bọ̀ tóun náà ń sáré burúkú bọ̀, bómi kejì yẹn náà ṣe ń bá ìkanra bọ̀ tó ń sáré burúkú bọ̀ yẹn, ìdàrúdàpọ̀ wọn yẹn á pọ̀ sí, turbulence yẹn á pọ̀ sí, èyí á jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n lè tètè máa rò papọ̀ ju bí a ṣe ń wò yìí lọ. Mo mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yìí ó ṣeé ṣe kó má jọ ẹ̀yin tẹ́ bá ti ń fọkàn bá mi bọ̀ lórí iṣẹ́ ìwádìí yìí dáadáa, ó ṣeé ṣe kó má jọ yín lójú. Ìdí ẹ̀ ni pé mo ti ṣàlàyé nǹkan tó jọ mọ́rù nǹkan báyìí nínú fọ́nrán mi kan ìṣáájú, níbi tí mo ti ń ṣe àgbéyẹ̀wò àwọn fọ́nrán kan táwọn kan ń gbé káàkiri pé omi òkun méjì wọn rò papọ̀ mọ́ wọnú ara wọn. Odù fọ́nrán tí mò ń sọ yìí ni àgà òdo 92, ìyẹn #092. Tí yìí ò bá ṣiṣẹ́, ẹ ti mọ nǹkan tó kàn, ẹ lọ sí orí Google kẹ́ wá tẹ Science in Yorùbá tòǹdó orígi ọ̀pá lọ táó, yóò gbé yín lọ sójú ewé tí mo ti tò àwọn fọ́nrán mi ìṣáájú sí. Ẹ wá jẹ́ kí n mọ̀, ṣé àlàyé tí mo ṣe yìí yé? Tó bá yé, ẹ kàn sọ pé ó yé. Bí ò bá wá yé, ìbéèrè ló kùn tó yẹ kẹ́ béèrè kí n bá lè mọ irú àlàyé míì tí màá tún mú wá. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí.